Obìnrin máa wọ́ ẹ wá, wà ní kí wọ́n á sọ̀dọ̀ yín. Tó bá ti dó yẹn tán, wà bọ́ sílẹ̀ ẹlẹ́tì mi, wà á dó mi. Dípé girlfriend kan ti ká mi tó ti ń dó mi rí, tí ẹ sọ pé, "Àà, ẹ̀gbọ́n tàbúrò ṣe tún bára yín sùn ìgbà tílẹ̀ mọ́," tí ẹ sì gbọ́n pé kí ló ṣe ẹ́? Ó ní ṣe bí òrè nígbà tó ń dó àbúrò ẹ̀ ni, ṣé mo nígbà àbúrò ẹ̀ ni. Tí wọ́n bá ní kó pé bó ti ń rí wá, bó ti ń rí rèé o. Nígbà tẹ́sí sí ń jẹ elégbò, ẹ sọ̀rọ̀ o. Elégbò wá ń jẹ sísìn nísìn, ẹ ń pariwo o. Daddy mi, mo fọlọ́run búra, Wáídì ni màá fẹ́. Kò sí nǹkan tẹ máa ṣe sí, Wáídì ni mo máa fẹ́. Àǹtí Ṣeun. Bàbá mi jọ́ tí bàbá mi wá mú mi kó lọ́dọ̀ Wáídì ni. Wáídì ni màá fẹ́. Wáídì gan ò lè fi mí lẹ̀. Bàbá mi ní, "À, mo kọ́ ẹ lọ́mọ, mo ṣe kíní kan." Mo ní ẹ̀kọ́ mi lọ́mọ, ṣé màá ti Wáídì jọ àjọ tán ni? Ọlọ́mọ ìyàwó àwọn ni. Mo ní, kò kàn mí. Ọmọ ìyàwó tí ń bọ̀ kò ṣe family tèmi, kò ṣe ọmọ bàbá mi, kò ṣe ọmọ ìyá mi, so màá fẹ́ Wáídì. Àǹtí Ṣeun, bá ṣe jọ ń bá lọ nìyẹn. Èmi àti Wáídì jọ ń bá lọ. A ní níṣejú mi báyìí àti màmá mi ni bàbá mi ó ti máa bá ìyá Wáídì lájọṣepọ̀ nínú ilé tí ìyá mi á wà sí sitting room. Ọjọ́ kan, àwa wà nílé ní ọ̀sán gangan. Bàbá mi wá mú ìyá Wáídì wọ sínú yàrá, wọ́n ń dóra wọn, ó di pàkà, ó di pòkò. Ìyá Wáídì ń pariwo bí ẹni tí wọ́n tó okó tí ò dórí bọ̀ lábẹ́ ló ń pariwo, "Ha! Hìí!" Ló ń dárúkọ ìyá mi pé, "Yìí mò ń gbádùn, yìí mò ń gbádùn." So bí màmá mi ṣe dé nìyẹn. Wọ́n wá rí wa ní sitting room mi pẹ̀lú ẹ̀gbọ́n mi. Ìgbà yẹn, second born wa yẹn kò tí ì kú ní tiẹ̀. Bí màmá mi kéde, "Ha!" Màmá mi kò já, wọ́n kò palẹ̀ gbogbogbò. Bàbá mi ò dúró o. Kódà ìyá Wáídì ò dákẹ́ ariwo. Bí màmá mi ṣe ń kanlẹ̀kùn tó, bẹ́ẹ̀ ni bàbá mi ń kẹ́pọ̀n fún ìyá Wáídì. Ìyá Wáídì náà ó ń pariwo. Wọn ò torí ẹ̀ dúró pé, "À, ìyá mi mọ̀ wà níta tí ń pariwo." Sí nígbà tí ìyá mi tó pẹ́ tí wọ́n ṣe tán, wọ́n jọra wọn tán, wọ́n tẹ́ra wọn lọ́rùn tán. Bàbá mi bá ṣílẹ̀kùn, bàbá mi pé, "Ṣé olórí burúkú obìnrin ni ọ́ ni?" Ìyá mi ní, "Ara ọmọ rẹ ò yá. Ara mi ò yá. Mo ń wá nǹkan tó máa lò káàkiri, mo ń jí náà bá káàkiri, owó lọ́sàn gangan, owó náà ọmọ sí sitting room, ẹ wọ́n ń bára yín lájọṣepọ̀. Kí ló tó ní káwọn ọmọ máa lọ síta? Nígbà tó mọ̀ wípé ẹ fẹ́ máa dóra inú ilé, ẹ wọ́n ṣe pàkàpàkà, ẹ ṣe pòkòpòkò, irú òṣì wo nìyẹn?" Bàbá mi ní pé ara ní ń tọ́ nígbà tí wọn ò do ọmọ lára ṣe ń tọ́. Sí bàbá mi fọ̀ fún ìyá mi ni. Ìyá mi ní, "Ooo, ìgbà tó ò do mi mọ́, èmi ò ní kó do mi, ṣé bọ́rọ̀ èmi ló fẹ́? Ah, bàtà fún ìyá lé ni, ó ń bẹ lájà fún ìyàwó." Ìyá Wáídì ní, "Má sọ bẹ́ẹ̀ mọ́." Ó kàn lórúkọ mọ́ ìyá mi lórí ni. "Má sọ bẹ́ẹ̀ mọ́." Pàṣẹ òṣùwọ̀n náà fi nà ìyá lé ilé. Ó ń bẹ lájà fún ìyàwó. Wo, bẹ́ẹ̀ mi ṣe ń bọ̀, mo ti mú pàṣẹ, mo ti sún náà dànù. Mo ní kó sún ni, tó bá dé sùn, wà padà dìde fún mi ni. Ìyá mi ní, "Ah, máa dìde fún ẹ, sáà má pa mí láwọn ọmọ. Ẹ má bá yá àwọn ọmọ mi jẹ́. Ah, ẹ wọ́n wà nínú yàrá, ẹ wọ́n bára yín lọ́sàn gangan. Gbogbo ara ilé wa ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pariwo, ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣorí burúkú. Ẹ kò ṣòṣì, ẹ̀ ń ṣorí burúkú káàkiri ni." Bàbá mi ní, "Ara ló ń tọ́. Wo, tó bá sì kọjá yẹn, ń nà." Ìyá mi ní, "Ó nà mí. Wọn ò tí ì bí ẹ dá." Bàbá mi àti ìyá mi ṣe nà mọ́ra wọn nìyẹn. Tó wẹ̀ nínú bàbá mi ró sí di. Ibi tó ti ń nà mọ́ra wọn. Tó wẹ̀ ní di bàbá mi tú, oko bàbá mi hàn ta. Gbogbo àtàwọn ń bẹ̀, àkúrò ń bẹ̀, wọ́n ọmọ kéékèèké, àkúrò ń bẹ̀. Ìyá Wáídì pé, "Ó jẹ́ kọ́ rẹ sí òwò, obìnrin burúkú ni ọ́." Ìyá Wáídì àti bàbá mi wọ́n jọ papọ̀ nà ìyá mi lọ́jọ́ náà ni. Ojú mi ni gbogbo ẹ̀ ṣe. Àǹtí Ṣeun, ṣé mo wá lè gbàgbé ni? Ẹ káàbọ̀ sórí ètò Gbẹ̀ntọ́rí àti Ṣe Olúwa ṣe ọmọ Àkànjí ló kọ mi. Ẹ fún àǹkan fìdí ká fi ti gbéyàwó rẹ̀ torí pọ̀rọ̀ báyìí lọ́mọ ilé tí máa ń jẹ fáfà ní ẹ̀yìn tí ẹ fẹ́ ra àgbo ní iṣẹ́ Olúwa Ṣeun apps. Ẹ jẹ́ n pe nọ́mbà lẹ́ẹ̀kan sí 08108792787. Supermax tí mo máa ń sọ fún yín, òun lélẹ̀. Alẹ́ ní oníṣẹ́ méjì. Detox tí mo máa ń sọ fún yín, òun lélẹ̀. Detoxification ni, ẹ̀yin náà máa ti mọ iṣẹ́ tó ń ṣe. Ṣé wá rí eléyìí, infection powder ni, infection capsule ni. Ṣé wá rí tó wà lọ́wọ́ mi yìí? Ẹ rí pé mi ò tí ì fi àti ilẹ̀ sticker mọ́. A ṣẹ̀ṣẹ̀ produce ẹ̀ tán ni. Gbogbo nìṣe ni. Ọjọ́ kan ló lò lójúmọ́. Kódà o lè má máa lò lójoojúmọ́. Àmọ́ wípé èèyàn tí ẹ̀ wá ń ṣe kíní, ó ní cancer. Ah! Elédùmarè ọba, ọ̀dọ̀ rẹ ni o. Bóyá èèyàn wá sọ pé àìsàn kan ń ṣe èèyàn lágo ara, ó jẹ́ nǹkan tó dáa púpọ̀. Pé tá test ni, ẹyọ kan báyìí ló máa lò. Àwọ̀ ẹ o, skin ẹ ṣe kíní kan, gbogbo nìṣe ni. Bó ṣe wà yìí, nǹkan kan tó bá bàjẹ́ lára rẹ tó yẹ kí wọ́n tún ṣe. Mi ò sọ pé ó ń gbọ́ cancer o. Mo sọ pé ó máa ń prevent àwọn àrùn kan láti mọ́ wọ ara èèyàn ni mo sọ fún yín o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé mo dúpẹ́. ₦25,000 ni. Bó ṣe wà yìí, 60 capsule ló wà níbẹ̀. Ẹyọ kan lójúmọ́ ni wà á máa lò. Wà á lò fún oṣù 2. So, gẹ́gẹ́ bá a ṣe ń bá a bọ̀, torí ẹni tó bá bá lọ, òun ló bá kú. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń bá mi like àwọn fídíò mi, tẹ́ ń wo fídíò mi o. Ẹ jọ̀ọ́, ẹ ò ní délé bòkú ọmọ, ẹ̀dá yín ò ní gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ́ bọ̀, ìyá mi sáà pariwo jọ̀nà wọn nara wọn. Ìyá mi, ìgbà tó pẹ́, àbọ̀ ẹ̀gbọ́n mi tí ara ẹ̀ ò yá, ìgbà tí ìyẹn jẹ́ ti kú, mọ̀, ìyá mi ti kúrò ńbẹ̀.
Wọ́n padà kúrò ńbẹ̀, wọ́n padà pọ́n mi. Bàbá mi dẹ̀ fi mí punish ìyá mi tó pé ìyá mi like mi gan. Àmọ́ tẹ́ bá wò mí, bàbá mi ni mo jọ, àmọ́ ìyá mi like mi, kò fi mí ṣeré. Ẹ̀gbọ́n mi ni ìyá mi mú lọ. So èmi tí wọ́n fẹ́ Wáìdì, mo ti wà nílé Wáìdì. Ó wá dijọ́ kan. Bí mummy mi ṣe wá nìyẹn. Èmi àti Wáìdì gan ṣe ń dúnra wa lórí. Wáìdì ò lè ṣe ìṣẹ́jú kan kó má bá mi sùn. Ah! Tó máa sọ wípé èmi gan ò mọ̀ wípé nǹkan tó lágbára ni nǹkan tí ọmọ yẹn ṣe fún mi. Nítorí pé ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọ̀rẹ́ wa ni. Mi mọ̀ kókó tó lágbára bẹ́ẹ̀ ló ṣe fún mi. Ohun tí ìgbà tí mo wá rí iṣẹ́, màá tó bù sínú tíì fún, màá bù sẹ́ni wí ẹ̀ fún. So kò lè ṣe gbogbo ohun tó bá ṣe, èmi ló, ó máa ra wig fún mi, ó máa ṣe gbogbo ẹ̀ fún mi. So èmi náà like ẹ̀. But mo mọ̀ wípé bàbá mi ò ní gbà ká fẹ́ra wa. Mi ò sì dá bàbá mi lóhùn. Àǹtí Ṣeun. Ó wá di ọjọ́ kan. Ìyá mi wá wá. Àwọn èèyàn sọ fún ìyá mi pé, "Ah, ọmọ rẹ Wáìdì ló ń bá sùn ní ìsìnkú nìkan." Ìyá mi bá ní pé tó bá tiẹ̀ máa lọ́kọ, kì í ṣe Wáìdì ló máa fẹ́. Àti pé ṣé ò lọ sí higher institution ni? Bàbá mi lóhùn ò lówó higher institution. So mo dẹ̀ ti ń kọ́ṣẹ́. Ìyá mi ní pé òun á rán mi. Bàbá mi ní láéláé. Torí ìyá mi, ha, ó múra ṣiṣẹ́ gan. Tó pé ẹ̀gbọ́n mi gan ti wọ school. Ẹ̀gbọ́n mi yẹn gan ti wọ school, tó fẹ́, ah, kí ni? Ẹ̀gbọ́n mi gan wà okay. Èmi nìkan ni mò ń kọ́ṣẹ́ tí pé mo education mi kò wọ̀ mí lórí mọ́. Ẹ̀gbà tí màá ti Wáìdì ti ń dóra wá bọ̀ ni. So kò jẹ́ kí ẹnìkan anything kó wọ̀ mí lórí mọ́. Ìyá mi bá ní tó bá sì máa lọ́kọ, kì í ṣe inú ayé lójú ọ̀nà tó máa fẹ́ Wáìdì. Ìyá mi wá síbẹ̀. Ìyá mi sọ fún Wáìdì, "Wáìdì wo, o ò lè fẹ́ ọmọ mi o." Bí Wáìdì ti kúnlẹ̀ nìyẹn. Wá bẹ̀rẹ̀ sí ní sunkún. "Màmá jọ, òun kọ́ lòun ṣàìdá, òun á tọ́jú ẹ. Ṣé fẹ́ kó lọ sí school ni? Ẹ má worry, á lọ sí school." Bó ṣe wá ń ké, ìyá mi ní, "Ah, ṣé ìfẹ́ náà ló le tó báyìí?" Ìyá mi ò ronú pé bóyá mo tẹ̀lé ṣe òògùn ìfẹ́ àbí nǹkan kan sí Wáìdì. Bóyá mo ní pé okay. Wáìdì bá ní pé kí mi, òun fún ìyá mi lọ́kàn balẹ̀ pé òun á sanwó school mi, òun á mú mi lọ sí school, màá wọ school. Àǹtí Ṣeun, bí mo ṣe wọ school nìyẹn. Nígbà tí mo wọ school, mi ò tètè wọ school bẹ́ẹ̀, Wáìdì náà mo ṣe exam. Nígbà tí mo ṣe exam, mi fẹ́ máa rojọ́ jù gẹ́gẹ́ bí ẹ sọ fún mi. Ìgbà tó ń ṣe exam tó, bàbá òun kò dọwọ́ sí o. Wáìdì ló ṣe gbogbo ẹ̀. Gbogbo iṣẹ́ tí Wáìdì ṣe òun ni. Kódà ìyá Wáìdì, lójú ìyá Wáìdì wá pariwo lé òun lórí pé, "Ah, kúrò lọ́dọ̀ ọmọ mi, kíni kan, kíni kan, kíni kan, ó ṣe kíni kan." Òun sọ fún ìyá Wáìdì pé, "Ẹ wò, ẹ jẹ́ má para yín." Wáìdì sọ fún ìyá pé, "Màámi, ẹ wò, ẹ má dé ibà yìí o." Ó mú ìyá, ó tì ìyá ẹ bọ́ta kó nínú ilé, ó tì ó bọ́ síta, ó palẹ̀kùn dé. Ẹ wá pariwo lé ìyàwó òun lórí níbí báyìí. Ẹ̀hẹn. Bẹ́ẹ̀ mo sì mọ̀ pé òótọ́ ni, iṣẹ́ ń ṣiṣẹ́ lóòótọ́ because naturally Wáìdì ò fi ìyá ẹ̀ ṣeré. Bóyá pé òun tiẹ̀ máa ń pàṣẹ fún ìyá ẹ̀, but kò fi ìyá ẹ̀ ṣeré, ìyá ẹ̀ náà ò dẹ̀ fi ṣeré. Ọmọ méjì yòókù tí yẹn dẹ̀ bí, tí bàbá yẹn bí, bàbá yẹn, ó ní bàbá yẹn ti kúrò ní Nàìjíríà, ó ti lọ sí Ghana. So Wáìdì nìkan ló rí, kò dẹ̀ bímọ míì fún bàbá mi. Tó sì mọ̀ pé òun kò lè bímọ fún bàbá mi. Òun gan mọ̀ pé òun ò lè bímọ fún bàbá mi, pé tó bá bímọ bàbá mi, bàbá mi lè má lè tọ́ ọmọ yẹn. So Wáìdì ṣáà sanwó school òun, òun wà school, ìgbà tó òun wọ school, òun sì ń lo àwọn nǹkan bẹ́ẹ̀. Ìgbà tó máa wọ school, òun ti pàdé ọkùnrin míì tó ṣe ní ju Wáìdì lọ. Wáìdì ti ní, "Ah, ah, ọkùnrin bẹ́ẹ̀ sọ̀rọ̀ kíni kan." Táwọn bá máa sọ̀rọ̀ méjì, Wáìdì á nà òun. Tó bá nà òun, tó bá bẹ̀rẹ̀ sí máa bẹ̀ òun. "Ah, kí ló tó ń nà mí? Nǹkan tó nà òun fún yẹn, òun máa tún ṣe o. Òun máa tún ṣe o." Àǹtí Ṣeun, bó ìjọ kan bó sọ fún Wáìdì pé òun ò ṣe mọ́ nìyẹn. Níjọ́ tí wà bí 300 level gbà yẹn, school tó náà wà, òun tó fi OS gbá lẹ́gbẹ̀ẹ́, tóun ti já, tóun ti máa dun okó. So owó tó Wáìdì fún òun kò ká òun lẹ́nu mọ́. Bóun ṣe upgrade ní pẹ̀lú àwọn tó wà ní school, bóun ṣe di campus lady nìyẹn. Bí Wáìdì ṣe, Wáìdì wá bóun, tó máa wá òun wálé tẹ̀tẹ̀, tó ló gbalé fún òun níta ní school òun ni. Tó máa wá òun wá sí Ìlọrin tẹ̀tẹ̀lẹ̀, òun bá ti wá báyìí, wọ́n á ní òun wá sí àrẹ́ǹdì. Wáìdì bá, ó ní key lọ́wọ́, á wọlé, á dúró, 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 dúró. Ó wá di ọjọ́ kan. Sọ fún Wáìdì pé mi ò ṣe mọ́. Ó ṣà ń bẹ̀ mí, mo ní mi ò ṣe mọ́ sẹ́. I am not interested, mi ò ṣe mọ́. Ó wá ń bẹ̀ mí, so wá sunkún tó wá ní school bí ẹ̀ẹ̀mejì. Kò rí mi, kò mọ ibi tí mo wà. Mo dẹ̀ wà nínú ilé yẹn, ilé tó gbà fún mi náà ni o. So, but mo máa lọ. Ṣùgbọ́n yẹn mo máa mú ọmọkùnrin kan wá tí mò ń fẹ́ gbà yẹn. Màá ní pé kí yẹn wá kí mi. Ìgbà tí yẹn wá lé, ibi tí màá ti yẹn ti ń dóra wa lọ́wọ́, tí yẹn ń kó bàṣọ fún mi tó ká tán mi sóhun tó ń dó mi gidi. Bí Wáìdì ṣe, bó ṣe kanlẹ̀kùn nìyẹn. Ta ni yẹn? Ó bá ní òun ni Wáìdì, mi bá sọ̀rọ̀ mọ́. Ó bá ní òun mọ̀ pé òun wà ń bẹ̀ yẹn o. Ṣé àwọn kan sọ pé furniture ni. Bó ṣe yọ, mo mọ̀ bó ṣe ṣe kíni, bó ṣe lọ, bó ṣe, èmi tó bó ṣe ti lọ ní. Nígbà tó máa padà dé báyìí, ó yọ kíni, ó já lẹ̀kùn, ó já kíni ilẹ̀kùn yẹn ni. Ìgbà tó jálẹ̀kùn tó wọlé báyìí, ló bá ní, "Ah, ah, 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 ah. Ọkùnrin ló kó wá nílé. Ah, ah," tó máa padà báyìí, ó ṣubú lulẹ̀ ní wọ̀. "Ah, ẹ gbà mí o, wọ́n bu omi sí lórí, wọ́n bu gbogbo ẹ̀, kíni kan kò kan, wọ́n gbé ó dé hospital, láti gbé dé hospital. Òun náà ṣáà dúró tì. Nígbà tó òun, àmọ́ pé òun ló ń dá wàhálà sílẹ̀. Òun ti pe mummy ẹ̀ pé Wáìdì ṣubú o, kíni kan ìgbà tó ń dé. Ìyá ẹ bá ní kí ló ṣẹlẹ̀? Òun á wo Wáìdì lórí bẹ́ẹ̀dì báyìí. Ó bá ní, "Ẹ bá mi bẹ ìyàwó mi. Ẹ bá mi bẹ ìyàwó mi." Ìyá ẹ bá ní, "Ibi tó di ọmọ mi sí, wàá tú sílẹ̀ lénìí. Ah, kíni kan, kíni kan, kíni kan, kíni kan." Wọ́n á ní, "Ah, rárá o. Ẹ̀yin dé bàbá mi.
Èmi di ọmọ yín ni lóòótọ́. Tẹ́ bá nìkan tẹ́ máa lò fún ọmọ yín kójú ẹ̀ fi túká, èmi ò ní ìdí ẹ̀ mọ́ o. Ó lóun bá sọ bẹ́ẹ̀ fún wọn frankly. Yìí bá ní pé, ah, ò ní ìdí ẹ̀ mọ́ àbí? Wo wá bí tó dé wọn mi sí kó wá túkọ̀lẹ̀. Kàkí Wáídì máa sọ pé ara ẹ̀ tí ò ṣe ìwádìí bá bẹ̀rẹ̀ sí ń ké. Wọ́n bẹ̀rẹ̀ sí ń ké. Wọ́n ṣàbẹ̀ wọn pé kóun ṣàtẹ̀lé wọn, ní pé tí n bá ti tẹ̀lé wọn, òun ò lọ. Gbàtà rẹ̀ ìyá tó máa lọ, ó ní tí wọ́n bá ti rí mi, òun ò lọ. Bàbá mi ṣáà pè mí, bàbá mi pé ìyá mi pé wò tó ọmọdé wọn bá kú kó ní kọ́. Ìyá mi ṣáà pè mí pé kí n lọ yọjú sí, bó ṣáà lọ sí hospital torí ìyá ẹ̀ ti dé ibi tí kò hospital. Pàtí ìyá ẹ̀ bá mi fa wàhálà, àwa jọ lọ sílé. Gbàtà délé, tá a délé sí ọ̀dọ̀ Wáídì, ó bá ń bẹ̀ mí pé kí n má lọ. Àánú ẹ̀ ń ṣe mí bọ̀, mí nífẹ̀ẹ́ mọ̀. Torí mo sọ sí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Mọ ẹni tó máa lo ògùn fẹ́ fún. Yes, kọ́ ẹ̀kọ́ the end of the day, wàá di ọmọ ọlọ́mọ mọ́lẹ̀. Wàá di ọmọ ọlọ́mọ mọ́lẹ̀. Wàá fẹ́ lọ. Ó better kó jẹ́ kí everything wà naturally. I just advice ni o. Mi ò sọ pé kó má lock ọkọ ẹ o. Ṣé bọ́kọ rẹ ni? Lock ẹ̀ tọ́lọ́run bá fún ẹ láyè àti lock ẹ náà. Sọ́kọ tèmi máa ní kó wá lock ni. Tó bá dẹ̀ lock ọkọ ẹ, ẹ bá lock ọkọ yín, àwa máa lo. Bí mo ṣe ń sọ bọ̀ wá fún yín. Ó ní báwọn ṣe wà níbi táwọn tó ń ṣe òun ṣáà dúró sí lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní, à, kí ló ń ṣe ẹ́? Ó ní ó kàn lè dédé lóru. Ó ní, ṣé ó máa lọ ní? Ṣé ó máa lọ ní? Ó ní ẹ̀hẹn. Lẹ́yìn nǹkan tóun ṣe yẹn, pé òun nǹkan tóun fún lóúnjẹ, tóun fi ń fún ní nǹkan jẹ yẹn. Ó níjọ́ kan, ó tún ní nǹkan kan tó tún ṣe fún òun, òun tún gbé jẹ fún pé, ah, àní òun ò fẹ́ kó mọ ojú anybody mọ́ sáà fún òun nìkan. So nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn. Ó ní ó ti sùn lóru o, akọ̀yọ̀ tó tají ni. Ah, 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 ah. Orúkọ òun ló máa dárúkọ ní, ah, ọmọ yìí máa ti ń kò lò. Bóyá ìdíjọ́ kan ní, òun ṣáà ṣì wà ń bẹ̀, òun mú mọ́ra, òun mú mọ́ra. Bóyá ìdẹ̀ kan náà nìyẹn. Ó kàn tún jí dájú, ó kàn fẹ́ ṣe bí, kí ni, ah, ó máa pa ẹ́ ni o. Ah, tó bá ní ò fẹ́ ọmọdé ni, ó máa pa ẹ́, ó máa para òun, ó máa pa ẹ́, ó máa para òun, ó ti mú àdá, ó ti mú ọ̀bẹ, ó máa gún, ó máa gún ẹ, ó máa gúnra òun. Ah, sọ pé ò fẹ́ mi mọ́, torí pé ó ń sọ̀rọ̀, mo ní pé òun ní, mi ò lè fẹ́ ẹ. Wá ní, ó fẹ́ mi mọ́ àbí? Ó fẹ́ mi mọ́ àbí? Ó kàn lọ, ìgbà tó máa dé padà, bó ṣe mọ́ ọ̀bẹ dé nìyẹn. Tó bá ní pé ò fẹ́ mi mọ́, wò ó, máa para ẹ, máa pa ẹ́, máa para mi, máa pa ẹ́, máa para mi. Òru tó bọ́ síta yẹn, ó ti ẹ̀ bẹ́ẹ̀ bí ó ti ń ṣe èrè lọ ni. Àṣé ó lọ sí kitchen lọ mọ́ ọ̀bẹ wá ni. Nígbà tó máa dé, hey, àǹtí Ṣeun. Òun bá pariwo, ẹ gbà mí o, Wáídì tí yọ ọ̀bẹ o. Nígbà tó ń dé, wọ́n ṣàgbọ̀bẹ lọ́wọ́ ẹ̀ tipátipá. Ó ní kó sọ fún òun pé, kó sọ fún mi pé kí n sọ pé mi ò fẹ́ òun, èmi ò fòun lẹ̀. Kí n sọ pé mi ò fòun lẹ̀. Wáídì tó yẹ pé tóun bá lọ kí nílé, á dóhun tán nísìn. Obìnrin mi máa wá, á máa sọ fún wọn pé àbúrò òun lòun. Ẹ ti rí wickedness yẹn. Ìwọ ló jábàálẹ̀ mi pẹ̀lú tipátipá. Ìwọ ló ń bá mi sùn pẹ̀lú tipátipá. Mi ò mọ ọkùnrin mi, ò fẹ́ kí ní boyfriend mi. Tó bá dó mi tán, tí máa jókòó pé, ah, kíní kan, wàá máa sọ pé, ẹ, tá girlfriend bá wá ẹ wá, wàá tún wá ṣe wá gbábọ́ fún mi pé kí n lọ róúnjẹ wá fún girlfriend tó wá ẹ wá. Wàá ní kí n sóúnjẹ fún girlfriend tó wá ẹ wá. Àbúrò ló máa pè mí, obìnrin máa wá ẹ wá, wàá ní kí n wá sọ̀dọ̀ yín. Tó bá ti dó yẹn tán, wàá bọ́ sílẹ̀ lẹ́tì mi, wàá dó mi. Dípé girlfriend kan ti ká mi tó ti ń dó mi rí, tí ẹ sọ pé, ah, ẹ̀gbọ́n tàbúrò ṣe tún bára yín sùn ìgbà tílẹ̀ mọ́, tí ẹ sì gbọ́n pé kí ló ṣe ẹ́? Ó ní ṣe bí òrè nígbà tó ń dó àbúrò ẹ ni, ṣé bí nígbà àbúrò ẹ ni? Òun dó kíní kan kíní kan sọ pé òun ò dó, òun sùn sí ni, òun bá pẹ̀ fún ni. Ẹ́, kò tí ẹ kí n kò tí ẹ bìkítà. So wọ́n máa sọ pé àbúrò ẹ ni mi, ò jẹ́ ń dó mi. So fún ìdí èyí, ọwọ́ tó wà yẹn náà, inú òun dùn sí. Ó ní àǹtí Ṣeun. Ó ní bó ṣe di àárọ̀ ọjọ́ kejì, òun bá kẹ́rù òun, bó ṣe bẹ̀rẹ̀ sí ń ké nìyẹn. Àǹtí Ṣeun, mo ṣáà lọ, ǹjẹ́ kó rí mi mọ́. Bàbá mi wá pè mí pé nǹkan tí mo ṣe sí Wáídì kí n sọ o. Wáídì ti ya wèrè o. Pé ariwo mi ló ń pa kiri gbogbo àdúgbò o. Mo ní kó máa pariwo mi kiri, kò sí nǹkan tó kàn mí. Mummy náà bá pè mí, wọ́n bá bẹ̀ mí pé níbo mo ti ṣe nǹkan. Mo ní ẹ wò, èmi ò ṣe nǹkan kan bí kankan. Mummy ṣe pé irọ́ ni mo ṣe nǹkan. Mo ní ṣe bí ìyá náà ṣáà lock ẹ̀yin náà. Ìyá náà lock bàbá, ojú bàbá mi, èmi náà lock ọmọ wọn ni. Àǹtí Ṣeun. Rabọ, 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 Wáídì kú o. Wáídì kú. Òun jẹ́ face life òun. Ìgbà tó òun wá face life òun, òun ti yàwọ́ sí gbòòrò, òun lọ South Africa, òun dé, òun ṣàfẹ́ marry. Ẹni tó ń fẹ́ South Africa làwọn ti pàdé ara wọn. Ìgbà tó òun lóyún, ó ní kó máa bọ̀ Nàìjíríà. Wípé tó máa dé Nàìjíríà pé òun náà máa wá bọ̀ Nàìjíríà, àwọn jọ máa travel lọ sí UK. Òun wá Nàìjíríà, ó send owó sóun, òun gbalé. Ó ní kó ń gba ṣọ́ọ̀bù, òun gba ṣọ́ọ̀bù. Òun ò máa rí eégún tí ń jàjíkẹ́. Ìgbà tó ń bímọ, ó send orúkọ wọn. Ó send oúnjẹ. Ṣé bó sọ pé à ń lọ sí UK kí n kúrò South Africa ni? Ó ní ẹ, òun ṣe máa dúró South Africa, máa lọ Nàìjíríà kó ló máa bímọ síbẹ̀. Òun máa máa wálé. Àǹtí Ṣeun, Ẹ̀ẹ̀kan ló wá lẹ́yìn ìgbà tí mo bí ọmọ. Ẹ̀ẹ̀kan wá tó wálé yẹn tí màá máa rí lókù lọ́la lókù. Ìgbà tí mo bí ọmọ, mo padà ráwọn ẹbí ẹ̀. Wọ́n wá, kò sanwó orí mi, kò ṣe nǹkan kan, ìyẹn lọ bẹ́ẹ̀. Òun bímọ kan. Ó nígbà tó yá, ọmọ kejì, ọmọ kejì. Ó ní ìyá Wáídì yẹn náà tó máa, ìyá Wáídì ti ní stroke o. Ó ti ní stroke, wọ́n ti gbé lọ ìlú wọn. Bàbá òun nìkan ló ń dá gbé. Bàbá òun nìkan ló ń dá gbé. Àdágbé àdá, àdálọ, àdáwọ̀, ìyá bá bàbá ń dá wà, ìyá kíní kan tó ń dá. Ó ní mummy òun dẹ̀ lé, mummy òun ò rí má rí mọ́. Àwọn ni ìyá òun ń tọ́jú. So ìgbà tó ń dẹ̀ dé padà ní mummy òun dùn. Ìgbà tó ń bímọ, mummy ní pé kóun pọkàn pọ̀, kó ń ṣe, ó ní bó ń ṣe wà ń bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n á lọ ọ̀dọ̀ mummy òun. Ìgbà tó yá tí wàhálà yìí wá pọ̀, tó pé tó máa fọ́kùnrin kan léni, ọ̀la, àwọn tí fi àwọn ọjọ́ tó bá ti bá àwọn sùn báyìí ló máa fòun lẹ̀. Tó máa fọ́kùnrin, tó máa fẹ́ ọkùnrin fọ́dún 10, ní tó bá ti bá òun sùn báyìí, là máa fi ra àwọn lẹ̀. Òun kankan sá máa ṣẹlẹ̀ ṣá. Wọn ò bá òun sùn lẹ́ẹ̀mejì. But mummy òun ṣá ti ń kiri káàkiri, ó ń sọ pé ìyá Wáídì ló fòun ṣépè nígbà tí Wáídì kú. Ó ní àǹtí Ṣeun, ìyá Wáídì fòun ṣépè nígbà tí Wáídì kú. Ta ló ń fẹ́ pè? Hey, ibo ló ń fẹ́ wọ̀ lọ? Ó ní gbogbo iṣẹ́ wọ́n ṣe fún òun. Kàbàràbàrà kó tó wá padà wá land sọ́dọ̀ man tó ń fẹ́. Ó ti bímọ kan. Ó ti fẹ́ ìyàwó kan, òun ò sí ìyàwó kejì. Funny part of it ni pé òun náà ó ní pé òṣìṣẹ́ Olúwa lòun níjọ àwọn ìjọ aláṣọ funfun. Ó ní bó ṣe pé òun ti bímọ fún man yẹn tó. Ó ní tó bá ń ṣèkórè tó ń bá yọjú síbẹ̀, ó ní ìyàwó ẹ̀ máa já òun, ó máa já òun sí ìhòhò ni. Tó bá ń ṣe ìkórè pé òun kò sọ pé wọ́n ṣe ìkórè, òun kò sọ pé ọbẹ̀ ọkọ church ọkọ òun ni, ìyá ẹ̀ máa já òun sí ìhòhò ni. But àwọn ọmọ méjì, àwọn ọmọ òun lè lọ. Kódà táwọn ọmọ bá lọ bẹ̀ báyìí, ó máa take care wọn, ó máa pet wọn, ó máa ṣe gbogbo ẹ̀ fún wọn. But tó bá ti fojú kàn òun báyìí, wàhálà dé. Bọ́kọ ṣe ní pé wò ó, torí wàhálà, má wulẹ̀ wá mọ́. Wọn máa bá ẹ níbi tí òun wà lọ́kọ òun tí wọ́n bá òun. But kó bí òun wá lọ church yẹn, ó ní ó lè pàdé òun ta, tó bá pàdé òun ta o, àwọn òun kíra àwọn òun kálukú á lọ ni o. But tó máa fẹsẹ̀ tẹ church yẹn báyìí, ó ló sọ pé bàbá òun ló ní church, bàbá ìyàwó yẹn ló ní church. So bọ̀bọ́ yẹn ń ṣiṣẹ́ lórí pẹ̀lú bàbá ìyàwó yẹn ni. Ìgbà tí bàbá ìyàwó kú, tó fẹ́ kó tó kú gan ló ti gbé church fún ìyá ọkọ ọmọ ẹ̀. So àdéhùn dẹ̀ ni pé má wá fojú ọmọ òun ráre o. So gbogbo tí woman yẹn bá bẹ̀rẹ̀ wàhálà pé òun fẹ́ rọ́kọ òun church gan, kò fẹ́ rí nìyẹn, but kò ń sọ bẹ́ẹ̀ o. Òun ló sọ pé òun ò fẹ́ rí òun. But àwọn ọmọ méjèèjì tóun ti bí fún man yẹn, kódà tóun ti bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, tó bá jọ lọ sí church yẹn báyìí pé òun á ní pé òun lè dákọ̀ àwọn ọmọ òun nìkan lọ bá lọ báyìí. Man yẹn, woman yẹn, ó máa pet wọn. Ó ní táwọn bá sùn àlẹ́ báyìí, àwọn bá wọn pẹ̀ fún, àwọn máa ṣe gbogbo ẹ̀. But tó bá ti rí òun báyìí, á ní láyé. Kò sí wọn sọ́tì. Wọ́n pa àwọn dúró, àwọn ìgbìmọ̀ ìjọ tó pe àwọn pa, ó ní láyé láyé sẹ̀. Ó lóun ò gbà níyàwó sẹ̀. Ó ní àwọn ọmọ ẹ̀ ńkọ́, ó lóun gbà àwọn ọmọ ẹ̀ ní wọn. Ó lọ́mọ ọkọ òun ni, ó ní ọmọ ọkọ òun ni, ó rí bóyá, torí pé ọmọ tiẹ̀, ṣé rí àwọn ọmọ méjèèjì yẹn, wọ́n wá jọ àkọ́bí woman yẹn. Tẹ bá tẹ́ra àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ má wà wọ́n mọ́. Ó jọ àkọ́bí woman yẹn gan-an. Ìgbà tí woman yẹn bímọ gan, tó bí last born yẹn, torí òun ti bí first born òun, òun wà ní oyún second born òun ni man yẹn ni ó bímọ, tó ń lọ bẹ̀, tó ní kó lọ wò pé, ah, ẹ kú ewu ọmọ o, pé kó ń lọ bẹ̀, kó ń lọ kí báyìí. Ó ló sọ pé, ó ní bó ṣe, ó ní sọ fún wo, ó kọ̀ pé, hello, sọ fún ìyàwó ẹ kó má dọ́dọ̀ mi o. Ó lóun dẹ̀ ti wà ńbẹ̀, tó ń sọ pé ẹ kú ewu ọmọ o. Ó kọ̀ pé fóònù, hello, sọ pé mo sọ fẹ́ pé ó ní ìyàwó ẹ má dọ́dọ̀ mi. Ó dà pé òun fẹ́ wàhálà. Ó ní àtọ̀ṣẹ tó ń gbé lọ́wọ́, òun gbé lẹ́, ó ní wá gbé nǹkan ẹ lọ o. Mi ò, ẹni mi ò gba ẹ níyàwó sẹ́. Mi ò gba ẹ níyàwó. Mi ò gba ẹ níyàwó sẹ́. Àwọn ọmọ ẹ ọmọ ọkọ mi ni wọ́n. Àmọ́ ìwọ ò kì í ṣe ìyàwó mi. Mi ò gba ẹ níyàwó. Ó ní kò gbà, tí bóun ṣe ń sọ̀rọ̀ nísìnyí kò gbà. Ó ní òun náà ò dẹ̀ kí n dé bẹ́ẹ̀ mọ́. Òun wá lọ church ibòmíì lòun lọ. Bá àwọn ọmọ òun jọ Sunday, wọ́n máa lọ. Bàbá wọn máa gbé wọn lọ, máa gbé wọn. Bá lọ gbé wọn, á gbé wọn lọ sílé. Ilé ló sì máa lọ gbé ogun, ló máa gbé lọ. Ọkọ òun tó ń fẹ́ yìí o, nǹkan kan tó jẹ́ wàhálà fún òun náà ni pé ìyàwó tó wà ńbẹ̀, ìyálé òun ò gbà òun níyàwó. Àmọ́ gbogbo nǹkan yòókù, ìwọ̀nba tọkọ òun ṣe fún òun, òun gbà mọ́ra, òun dẹ̀ fèsì iṣẹ́ òun. Ó náà ti ṣe òun. Ògùn wà o, karma náà dẹ̀ wà. Àmọ́ bọ̀dá Wáídì, àkútúkútú ẹ̀ lọ́nà ọ̀run. Pé kó máa ń jẹ kòló, kó jẹ kòló. Tó kó máa ń jẹ́ pé ìdin wà lọ́rùn, kó jẹ ìdin. Torí pé olórí burúkú ni. Ìyá Wáídì yẹn náà, àsàtìgbà tó òun fi gbọ́ last wọn náà ti ní stroke, òun ò gbọ́ nǹkan gbà wọn mọ́. Daddy òun gọ̀sẹ̀ gan, òun ò kí ń lọ bá daddy òun, òun ò kí ń lọ kí daddy òun. Ọ̀dọ̀ mummy òun làwọn use mọ́. Daddy òun tó pé àwọn méjì péré ló bí ní ayé, ọmọ mẹ́ta péré ló bí ní ayé ẹ̀. So ìkan ti kú bẹ́ẹ̀, àwọn méjì péré ló bí ní ayé ẹ̀, àwọn ò tẹ́bẹ̀. Bàbá òun dá ṣe, àwọn ọ̀rẹ́ wọn, àwọn family ti ẹ̀ pé àwọn, ẹ má máa yọjú sí bàbá yín. Bàbá yín nìkan ló ń dá gbé, ló ń dá ṣe gbogbo ẹ̀. Ẹ lè bá ìyá bàbá yín àti ìyá yín parí ìjà. Ìyá mi jẹ́ sọ pé láyé pé òun àti bàbá mi ò tún jọ dúró ọkọ tìyàwó.
Tẹ bá ń ṣe wedding, kó jókòó, kó ṣe bàbá ọmọ ẹ̀. Kí èmi náà ṣe ìyá, kí n ṣe ìyá ọmọ mi ni. But pé bí ó ní òun ò dẹ̀ ṣe wedding. Ẹ̀gbọ́n òun tó ń sọ nígbà tó gbà tó fẹ́, ẹ̀gbọ́n òun fẹ́ lọ sí dáná, tó fẹ́ lọ ṣe fóbìnrin lóyún ni. Nígbà tó fẹ́ lọ ṣe registry ni wọ́n lọ. Àwọn kò sí pé wọ́n ṣe party kankan àbí ẹ̀rí nǹkan kan, wọ́n ṣe àwọn nǹkan kékeré ní. So àwọn méjì, ẹ̀gbọ́n òun náà ṣe dáadáa nínú ayé, òun náà dẹ̀ wà láàyè òun. Àǹtí Ṣeun, bó ṣe rí nìyẹn o. Ẹ káàbọ̀, ẹ ṣé gan tẹ bá wa gbọ́ àdídùn ìtàn yìí. Ẹ ṣé, mo dúpẹ́.